Ẹ káàsán, just a quick one kí n tó lọ fún training tí mò ń ṣe. Mò ń ṣiṣẹ́ láti délé ni. Ṣé dáadáa ni mo bá yín, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT? I probably be on TikTok tonight tí n bá ní time. Nǹkan tí mo fẹ́ ká sọ lọ́sàn-án yìí, mo fẹ́ lo ọ̀rọ̀ Mr. Fayose as case study. Mo mọ̀ pé mo ti ṣe nǹkan kan tó táwọn èèyàn gbádùn láàárọ̀ yìí nípa nǹkan tí Mr. Fayose sọ. But however, mo fẹ́ ká sọ, ká discuss ẹ̀ on a serious note gẹ́gẹ́ bí obìnrin. A lot of you, ẹ̀yin obìnrin kan, ẹ máa ń fi sentiment bọ ọ̀rọ̀, and bàbá mi máa ń ṣe kinní kan. Ẹ jẹ́ kí n tiẹ̀ kọ́kọ́ play orin náà. Bàbá mi máa ń ṣe kinní kan. Bàbá mi máa ń sọ wípé òun ò kí ń fẹ́ kóun bá ọmọ sọ̀rọ̀ kó gbà. Ó ní tóun bá bá ọmọ sọ̀rọ̀, ó ní tó bá gbà, ó ní kò ní mọ yìí.
Èrò ìpó, èrò ọ̀fà, ẹ bá mi bẹ̀ sí nífa. Onílẹ̀kẹ̀ ogún ọ̀rẹ́ rẹ̀ wọlé tọ̀ mí ò láì wọ pátá wá. Àtàrí àjànà kó yàrí mọ́ mi lọ́wọ́, a kì í ṣe ẹrù akátá. Mo ti gòkè, mo ti sọ yé ojú mi tó dá. Ni mo rí pé ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo gùn lé.
Mi ò tiẹ̀ rí comment.
Ìdí ọ̀rẹ́ rẹ̀ yàrá ìjọ̀lọ́. Abẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni mo fi sí. Abẹ́ ọ̀rẹ́ rẹ̀ yàrá ìjọ̀lọ́. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo wá sí.
Mi ò rí comment rárá.
Ìdí ọ̀rẹ́ rẹ̀ yàrá ìjọ̀lọ́. Bèbí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi ọ́. Bèbí ọ̀rẹ́ rẹ̀ yàrá ìjọ̀lọ́. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo gùn lé.
Mi ì fẹ́ kó pẹ́ rárá torí mo ní training tí mò ń lọ fún ní 2:30, so it's just a quick one. Mo fẹ́ ká jọ sọ̀rọ̀ yìí. Mo ti play, mo ti ṣe láàárọ̀ yìí lórí page mi. Mo ti ṣe ọ̀rọ̀ yìí láàárọ̀ yìí lórí page mi, but I want us to discuss it now. Mo ti ṣe láàárọ̀ yìí lórí page mi. Mo ń bọ̀ o, ẹ má bínú o. Kí ló ṣẹlẹ̀? Mi ò ríra. Ok, mo ti ń rí comment nsìn. Mo ti ṣe ọ̀rọ̀ yìí láàárọ̀ yìí lórí page mi, ọ̀rọ̀ Mr. Fayose. I want us to talk about it gẹ́gẹ́ bí obìnrin, gẹ́gẹ́ bí ìyá ọmọ, gẹ́gẹ́ bí sisi. Àwọn nǹkan kan wà tí ẹ máa ń sọ tó máa ń irritate mi. Ó máa ń irritate. Ẹ wo eléyìí o. Ó ní, "I am so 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 so," mi ò fẹ́ dárúkọ ẹ̀. "I am 36 years old. I'm a fashion designer. I'm my own boss. I am a single mother of two kids, a girl and a boy. Ma, kindly add me to your group. I really need a man that will take care of me and my kids." Àwọn ọ̀rọ̀ tó máa ń irritate mi nìyẹn. Àwọn ọ̀rọ̀ tó máa ń trigger mi nìyẹn. Look, a man that will look after me and my kids. Àwọn ọ̀rọ̀ tó máa ń trigger mi as obìnrin nìyẹn. Now, ẹ wá gbọ́ nǹkan tí Mr. Fayose sọ ń bí báyìí. Ẹ wá gbọ́ nǹkan tí Mr. Fayose sọ. Mo lè fi kíní yẹn ṣeré láàárọ̀ yìí, mo fi ń tease yín ni. Ẹ wá fẹ́ gbọ́ candid opinion mi nípa nǹkan tí Mr. Fayose sọ. Ẹ wá gbọ́.
If you promise a woman something after you can't do, you don't come do am. That one na also free o. Whether na house or na motor or na keke maruwa, anything wey you promise woman before you do nga. If you no do am, that one na also free we go call am. And women, know this and have peace. When our something dey do gba, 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 we fit promise anything. But after we don, the promise come go dey. It's better make you collect am up front o, because once the thing soft, the promise can go soft too. I come in peace.
Now, my question: must a woman put herself in a situation whereby you have to be promised before a man can sleep with you? Must a man make a promise to you before ẹ̀yin méjèèjì tẹ́ máa ṣe dó ara yín? Kí wá ní obìnrin tó gbéra ẹ̀ sí position, tó gbéra ẹ̀ sí situation tí obìnrin ọkùnrin láti promise ẹ̀ kó tó do, àbí tí obìnrin tó present ara ẹ̀ in such that ọkùnrin ti rí wípé mo ń láti promise eléyìí, tí n bá promise eléyìí, àbí kí n flash àwọn nǹkan tó dùn tó dùn fún eléyìí, àbí kí n flash material things before eléyìí, kò ní gbà kí n dóhun? Must a woman present herself like that, in such manner?
Must you be promised before a man, before both of you can enjoy each other? Ṣe láti ní pé ẹ wàá ra mọ́tò fún mi? Okay, now a man that is promising you, a man is promising you iPhone 15, yet òun ní Samsung, I mean òun ní Nokia 3310, ó dẹ̀ ń promise ẹ ní iPhone 15. A man lives in a flat and is promising you a house. Ṣé o ti mọ̀ pé ayé ẹ ti bàjẹ́? Ọkùnrin ò nílẹ̀ ní gbogbo ara ẹ̀ ń run ìgbẹ́, ó dẹ̀ ń promise ẹ ní ọrọ̀, ó ń promise ẹ ní ilé, ó ń promise ẹ ní aṣọ àti bàtà. And based on that, ó present ara ẹ, ó gbére ẹ fún kó lè do ẹ nítorí pé ó ti promise ẹ. Must you wait? Must you sleep with a man nítorí nǹkan tó máa offer ẹ? Marriage kan tí gbogbo wọn sọ pé ah, ó fọlówó fọlówó. Mo gbọ́ tí bàbá ẹ̀ sọ wípé how, kí ló máa mú 18-year-old woman tó máa lóun lọ fẹ́ bàbá 80, láì jẹ́ pé bóyá ẹ wo ẹ turn around wípé tí bàbá yẹn ò bá ní owó lọ́wọ́, ṣó lè fẹ́? Àwọn ọkùnrin yìí dẹ̀ mọ̀ wípé nítorí nǹkan táwọn nílẹ̀ ṣe ń wá lẹ̀ ṣe ń fẹ́ wọn, wọ́n máa treat yín bí olórí burúkú ni. Ọkùn obìnrin tó o bá ti plan life ẹ, ó máa padà máa jìyà nínú ìgbéyàwó, wàá máa jìyà lọ́wọ́ ọkùnrin títí títí ìbèwúlà máa fi fọn ni. Ẹ kí mọ̀ wọn ara yín. Bẹ́ẹ̀ náà ni ọkùnrin tó ní ìlà lóhùn tó fẹ́ lọ máa fẹ́ obìnrin tó wà posh. Ìwọ tó nílà lóhùn tó jẹ́ nǹkan kan tó lọ fẹ́ obìnrin tó ti lajú, báwo ni ò ṣe ní gbá ẹ? Báwo ni ò ṣe ní bayé ẹ jẹ́? Must you wait? Must you expect a man to give you money? Tó bá jẹ́ pé ẹ gbé sex, ẹ gbé síbi tó yẹ kó wà pé a jọ fi ń gbádùn ara wa ni. Must you expect a man to give you money? Torí ẹ máa bú àwọn tó wà tó ń ṣaṣẹ́wó lóòtẹ́ẹ̀l, ẹ máa bú àwọn tó ń gbéṣẹ́. Ẹ̀yin gọ́gọ́ tẹ́ ń ṣerú ẹ̀, ẹ yàtọ̀, kò sí nǹkan tẹ́ fi yàtọ̀ sáṣẹ́wó. Honestly, ẹni obìnrin tó bá ń sleep pẹ̀lú ọkùnrin tó dẹ̀ expect return, ó ti di aṣẹ́wó. Aṣẹ́wó tiẹ̀ gan ó grade ju aṣẹ́wó àwọn tó wà lóòtẹ́ẹ̀lì lọ, because àwọn tó wà lóòtẹ́ẹ̀lì mọ̀ pé nǹkan tó fi ń ṣiṣẹ́ ṣe nìyẹn. Àwọn tó wà lóòótọ́ mọ̀ pé nǹkan tí wọ́n gba certificate lé lórí nìyẹn. But ìwọ tó ń pretend to be a saint, ó ń pretend to be a very, ó ń be a clean lady, whereas o ò lè gbé ara ẹ sílẹ̀ ohun tí tó bá price ẹ. So kí ló fi yàtọ̀ sáṣẹ́wó? Ó worse ju aṣẹ́wó lọ. Must you expect a man to give you? Must you even put yourself in a situation, or must you present yourself in such that a man feels I will need to say, to promise, to mo láti make promise kí n tó lè do ẹ? Otherwise, irú nǹkan tí bọ̀dá yìí tí Mr. Fayose yìí ń sọ, I mean, kò ṣe nǹkan tó yẹ kó lọ́dọ̀ tèmi. Èmi ò ní fi òbò tèmi, mi ò ní gbé ara mi sí vulnerable position lọ́dọ̀ ọkùnrin kankan. Tó bá wá present ara ẹ sọ́dọ̀ mi, tó wá sọ fún mi pé I will look, Ọlọ́run Olódùmarè, tí ọkùnrin bá wá sọ fún mi pé "I will look after you, please fẹ́ mi now, I will look after you, I will look after you" yẹn, mo lè ti torí ẹ̀ kí n má fẹ́ ẹ, torí pé o kì í ṣe doctor that you want to look after me, o ò dẹ̀ kì í ṣe ẹ̀kíní council débi pé o fẹ́ look after me. Kí ni right ẹ? Kí ló fún ẹ ní effrontery wípé you have to look after me for me to be able to go out with you or to sleep with you? Tọkùnrin bá sọ bẹ́ẹ̀ fẹ́ mi ipe "I will look after you," honestly, insult ni, ó rude ni. Tèmi o, insult ni lọ́dọ̀ tèmi. But ẹ̀yin fúnra ara yín lóbìnrin lẹ máa fi ẹnu ara yín máa béèrè pé "I need a man that can take care of me. I need a man that will look after me and my children." Fúnra ara yín, before even the start of the relationship, you've already made yourself vulnerable to the man. Otherwise, ìwọ tó o jẹ́ obìnrin, tó o bá ti mọ̀ pé ìwọ ló ní bùkátà ara ẹ, tó o mọ̀ pé ìwọ fúnra rẹ obìnrin ni ẹ, wàá ti plan ara ẹ níwọ̀ntúnwọ̀nsì ọmọ tó o lè dátọ́ tó bá dápá o. O ò ní plan ara ẹ based on income ọkọ ẹ. O ò ní plan ara ẹ based on nǹkan tí ọkọ ẹ lè ṣe fún ẹ. Wàá ti plan. Wo, èmi ti jà, èmi ti ní problem nínú ilé rí. When I was living, I swear to God, mi ò mú ẹrù.
Mo kó àwọn ọmọ mi báyìí ni. Wọ́n ní ṣé mi ò kẹ́rù mi? Mo ní ẹrù mi tí mo fẹ́ kó yìí àti bọ́ọ̀sì gold mi. Mo ní ẹrù mi tí mo fẹ́ kó ni mo ti kó yìí. Anywhere, certificate mi ni àtàwọn ọmọ mi. Ẹni obìnrin tó o bá ń rò wípé nítorí ẹ̀, èmi ò kí believe pé ìwọ tó bá ń jìyà, tọkùnrin gbẹ ẹ lójú, gbẹ ẹ nímú, o ò dúró nítorí ọkọ, nítorí nǹkan tó fẹ́ fún ẹ jẹ ni. Tó bá ń gbẹ ẹ nímú, gbẹ ẹ lójú sórí, èmi ò ka ìyà pé ọkùnrin lọ gbó, ó lọ bógbó ń ta, mi ò kà yẹn kúnyà. Ẹ ọkùnrin ṣe kiri kan, kò fún mi lówó oúnjẹ, mi ò kà kúnyà. Ìyà ni pé tèmi ò lè gbàgbé ni kọkùnrin lù mí. Ẹ ò fún mi lówó oúnjẹ, apá mi ò gé, ẹsẹ̀ mi ò gé, omi ò fọ́ lójú, mi ò di létí. Èwo ló fún mi lówó oúnjẹ? Mi ò kí ń ṣe dondons, mi ò ní problem débi pé mo wà mi ò lè ṣiṣẹ́. Ìwọ tó o bá plan ara ẹ, tó o wo rẹ wípé ọkùnrin kan ló láti look after you, wàá máa plan ara ẹ tọmọtọmọ tó o máa bí. O ò ní jókòó, o ò ní, in fact, kọ́kọ́ ẹ ní owó kọ́ máa nírú ẹ̀ rí. O ò ní plan life ẹ according to owó tí ọkọ ẹ ní. Wàá plan life ẹ according to nǹkan tó wà lọ́wọ́ tiẹ̀ ni. Honestly, tó bá plan life ẹ according to nǹkan tó wà lọ́wọ́ ẹ, tó bá jẹ́ ọmọ méjì ló mọ̀ pé o lè dátọ́, wàá bí ọmọ méjì. Tó bá jẹ́ mẹ́ta ni, wàá bí mẹ́ta. Ẹ mọ bó ṣe máa ń rùn létí. Bóyá ojú ò kí ń tì yín láti wá máa sọ pé ẹ kò tọ́jú ọmọ mi, kò tọ́jú ọmọ, kò ṣe ẹ̀tọ́ ẹ̀ nínú ilé, kò ṣe kíní kan, kò ṣe kíní. Tó o bá ṣẹ̀tọ́ ẹ̀ nínú ilé, tó o bá ṣẹ̀tọ́ ẹ̀ nínú ilé, tí wọ́n gan bá dáńtọ́, tó o dáńtọ́, wàhálà ìtìjú ni pé kó o lọ fẹ́ ọkùnrin tí ò ṣẹ̀tọ́ ẹ̀ nínú ilé. Ó mì pé wọ́n gan rìnrìn gbèrègbèrè ló ṣe lọ bọ́ sọ́wọ́ olórí burúkú. So gbogbo ẹ̀yin tẹ́ máa ń gbọ́rọ̀ wá sórí social media, ẹ kì í ní tìjú. Kò ṣọ̀tẹ́ ẹ̀ lórí mi, kò ṣẹ̀tẹ́ ẹ̀ lórí ọmọ. Mo wá gbé ìjọ tẹ́ ti ń gbé wá, mélòó ni gàrí tí ẹ fẹ́ wá tọrọ owó? Ẹ fẹ́ gbé ọkọ wá kó wá fi tọrọ owó ni. Ẹ ti èèyàn ló ní kẹ́ ẹ lọ fẹ́ ni. Tí wàhálẹ̀ bá dé, ẹ ṣe lọ ẹ ṣe dá fèsì wàhálẹ̀, kí lẹ̀ ń gbé wá fún? Tó bá mọ̀ wípé o tó gbangba sùn lọ yẹ, tí ọkọ bá kọ ni ọkọ lèèyàn máa fẹ́. Kàkà tèmi máa tó bá jẹ́ mi o, I will walk away. Mo kúkú ti mọ̀ pé mo fẹ́ walk away ni. Òyìnbó mi ò ní lọ kó ṣùwàgà, màá walk away. Níbi táwa dẹ̀ bá délé ni, mi ò tí ì rí pọ̀ rí yàrá ya ọkùnrin náà tó máa ní ẹ òun máa wá sọ pé ò fún mi lówó oúnjẹ, ò fún mi lówó school ọmọ, ẹ ò fún mi ní kinní kan. Nítorí pé nígbà tí ọ̀pọ̀lọpọ̀ ń ṣoge, iṣẹ́ lèmi ń ṣe. Èmi kiri CD, kò sí nǹkan tí mi ò kiri. Mo tiẹ̀ tún gbé lọ́dọ̀ àbúrò màmá màmá mi tó ń tó oúnjẹ, á tún gbé mọ́mọ́ lé mi lórí, á gbéyán lé mi lórí, màá tún kiri fún, kò dẹ̀ ní fún mi ní kọ́bọ̀. So wọ́n ti fiṣẹ́ tọ́ èmi láti kékeré mi. So mi ò ríbi tí tó bá ti mọ̀ wípé o fẹ́ fẹ́ ọkọ, ayé ti di ayé wípé fẹ́ ọkọ kó o fúnra ara ẹ̀ gan, kó o fẹ́ ra ẹ kó tó fẹ́ ọkọ. Torí ẹni tó jẹ́ saint lẹ́ni ó lè change lọ́la. Mo sọ fún yín pé ọkùnrin tó bá yá gan, àwọn ọkùnrin ò ní marry mọ́, because it's more even expensive now láti marry, láti keep irú ẹ̀yin obìnrin tá tẹ́ ẹ wà níta ń sìn sínú ilé. Otherwise, ò ní sọ fún mi pé I have two children, I'm looking for a man that will look after me and the kids. Ọmọ tí kò ṣòun ló bí, kó wá look after ẹ àti kids. Tó bá ti wọlé báyìí, ẹ̀yà dórí ẹ̀ máa golo, ẹ̀yà máa sa oògùn sí, kó má ba tìyín nìkan ni kó máa gbọ́. Ìmí inú yín, èyí tẹ́ ẹ bá jẹjẹjẹ, ẹ tún spread ẹ̀ sọ́dọ̀ àwọn family yín. Ẹ tí ì jẹ yóò, ẹ mọ̀ wípé ẹ lè gbọ́ gbogbo ìṣòro ayé tán. Ọkùnrin promise ẹ tó ló fẹ́ dú ẹ, ó ń promise ẹ nílé, òun dẹ̀kẹ̀rẹ́ yàrá kan ló ń gbé, ṣe ya wèrè ni? Ọkùnrin promise ẹ ní iPhone, òun lo, ó ń lo, kí ló ń lò náà? Ó promise ẹ ní iPhone, ó ń lo Nokia 3310. Wo, ọkùnrin wo ló fẹ́ fún mi ṣakọ? Ọmọ mi obìnrin ṣẹ̀ já fóònù ẹ̀ ní, kí ló tiẹ̀ ń lò? Ṣé iPhone 16, bóyá iPhone 16 Pro Max àbí iPhone 15, the latest iPhone 15, oh, the latest Samsung rèé tí mo ṣẹ̀ já lánàá, S25 Ultra. Mi tiẹ̀ tí ẹ wò, mo kàn wò ni, mi tí set ẹ̀ up. Ó ní kí ló fẹ́ fi kí níbo ló ti ń bọ̀, níbo ló ó ní èròjà tó sì bá wá lélẹ̀.
Power kíní lélẹ̀, power bank tó bá wà òun ni. Ṣé ti rí? Níbo ló ultra mi tí já? Níbo ló ti ń bọ̀ tó mo wá sọ wípé màá wá, èmi á wá jókòó, màá wá máa ní ẹ fún mi lówó oúnjẹ, kò fún mi lówó oúnjẹ, kò sanwó kinní kan, ó sanwó kinní kan, kò sanwó kinní kan. Ẹ̀yin obìnrin tẹ́ ẹ máa ń wá ọkùnrin káàkiri lẹ́yìn ọkọ méjì, lẹ́yìn ìfúnná ọkọ kan, ẹ lè dá dúró ló ń ṣe yín. Àwọn ọkùnrin tó bá yọ lórí burúkú ni kó lọ fẹ́ liability. Obìnrin tí ò bá ti lè add value sínú life ọkùnrin, kọjọ add ẹ̀ fúnra wọn. Bọ́kùnrin bá fẹ́, ó máa kú sínú ìyà ni, ó máa kú sínú ìṣẹ́ ni. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wá obìnrin, ẹ̀yin obìnrin tẹ́ sì ń wá ọkọ, tí wà èmi á gbé ọmọ kéékèèké dání, àwọn ọmọ yẹn kò tí ì mọ bó ṣe máa tọ́ wọn dórí, a máa ní mò ń wọkọ. Ọkọ wo ló ń fẹ́ nígbà yẹn? Ó fẹ́ kọ́ bí ẹ gbọ́ bùkátà ni. Àwọn ọkùnrin ti gbọ́n. Ó fẹ́ jẹ́ kó bí ẹ gbọ́ bùkátà ni. Tí ọmọ àwọn ọmọ ẹ bá kéré tó ló sì ń wá ọkọ, ó fẹ́ jẹ́ kí wọ́n bí ẹ gbọ́ bùkátà ni. Kò sí nǹkan kan tó ń wá nílé ọkọ, kò sí love kankan. Tó bá jẹ́ ìyá dáadáa, wàá kọ́kọ́ gbọ́júmọ́ àwọn ọmọ tó kéré yẹn láti jẹ́ kí wọ́n stand, láti jẹ́ kí ẹsẹ̀ wọn dúró lẹ̀. O ò ní máa sọ pé ọkọ ló ń wá ọkọ, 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 ọkọ. Bó bá ń wókó, mo gbọ́ yẹn bẹ́ẹ̀. Ó ní àwọn ọmọ kéékèèké dání, oníkọ́ bẹ́ẹ̀ wọkọ̀. Ó fẹ́ bá yí ọkùnrin tó fẹ́ jẹ ni, ó fẹ́ polúkúmuṣu ọkùnrin yẹn ni. Tó o bá ti mú ọkùnrin yẹn wọnú gátò báyìí, ó máa lo nǹkan fún tí ò ní rójú ráyè mọ́. Ẹ̀yin ọkùnrin, ẹ máa gbọ́, ẹ jẹ́ kétí yín là. Ó ní tí àwọn ọmọ ẹ bá ti kéré, tí ọmọ ẹ ò bá ọwọ́ ẹ ò bá tí ì dé etí, tí ò tí ì tó àwọn ọmọ ẹ nídẹ̀ẹ́ nígbèésí ayé yín, ẹ nídìí irú obìnrin bẹ́ẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ lè balance, ẹ lè balance. Ẹ jẹ́ kí wọ́n lọ ṣiṣẹ́. Ọmọ tí wọ́n bí, ẹ jẹ́ kí wọ́n lọ tọ́. Ó rèé yẹ́rí pé mi tí ìyá kinní lójú ẹ̀. Ultra Samsung S25 Ultra ni. Ẹ rí pé mi tí ìjà. Ẹ jẹ́ kí wọ́n lọ wáṣẹ́ ṣe, ẹ jẹ́ kí wọ́n lọ wáṣẹ́ ṣe. Ayọ̀ ó yẹ kójú máa tì yín. Ẹ kò sanwó oúnjẹ, ẹ sanwó oúnjẹ, kò sanwó ilé, ẹ sanwó ilé. Àwọn tó bá mọ̀ mí ní Nàìjíríà, kọ́ bọ́ta kọ́ wá sọ̀rọ̀ o. Kí ẹ torí àwọn kan lè máa ṣọ yánmọ̀yánmọ̀ pé nítorí pé mo wà lábroad. Àwọn tó mọ̀ mí dáadáa ní Nàìjíríà, kọ́ bọ́ta kọ́ wá sọ̀rọ̀. Kọ́ àkùrọ̀ mi lómi, ó máa ever lómi nínú kójò tó rọ̀ sí ni. Kí ló dé? Ẹ lọ ṣiṣẹ́. Ìtìjú ni láti máa sọ wípé ẹ kò sanwó oúnjẹ, ó sanwó oúnjẹ, kò sanwó. Wọ́n ń sọ̀rọ̀ lánàá, ọkùnrin yẹn ń sọ wípé òun máa máa sanwó school. Mo dẹ̀ ń gbọ́ táwọn obìnrin kan sọ pé owó ilé ńkọ́. Ṣé olórí burúkú ni iṣẹ́ fẹ́ káyé ọkùnrin bàjẹ́ ni? Èèyàn bímọ márùn-ún, ó lòun máa máa sanwó school, ẹ tún béèrè owó ilé. Níbo ni kò ti rí? Èlò ní salary ẹ̀? Èlò ló ń gbà? Even kéèyàn máa ṣiṣẹ́ ìjọba, kó máa jẹ́ kó máa ṣiṣẹ́ ní bank, kó bí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin, wọn ò rán yín níṣẹ́ ọmọ tẹ́ ẹ bí o. Ẹ bí àwọn ọmọ yẹn nítorí pé ẹ fẹ́ kọkùnrin yín kó tẹsẹ̀ síta. So kó wá máa ṣiṣẹ́ ní bank, kó wá sanwó school ọmọ márùn, kó tún wá ní kó wá sanwó ilé, níbo ni kó ti rí? Ṣé ayé obìnrin nìkan ni ọkùnrin wá ni? Tọkùnrin bá dẹ̀ ti bímọ, tó bá ti jẹ́ pé kọkùnrin bímọ káyé ẹ̀ bàjẹ́ ni, kó lọ máa adopt ọmọ. Wọ́n bá dẹ̀ ti bí ẹyọ kan, bí méjì. Ẹ gbọ́n nǹkan tí Mr. Fayose sọ ni. Ó ní obìnrin márùn, ọmọ méje lòun ní. Ó ní òun dẹ̀ ní fọkànbalẹ̀ ju àwọn tó ní obìnrin ẹyọ kan lé lọ. Lóòótọ́ ni, torí obìnrin ẹyọ kan nínú ilé gbèmí ẹ, àṣekúpani nìyí. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, èèyàn bí márùn, ọmọ obìnrin yẹn, ọmọkùnrin yẹn ló máa sanwó ọmọ school márùn. Ẹ tún wá ń béèrè pé owó ilé ńkọ́? Níbo ni kò ti rówó ilé? Kó má sanwó ilé, kó lọ máa sùn sábẹ́ bíríìjì, bóyá kó lọ sùn ní bùjẹ ẹran. Tó bá jẹ́ pé ẹni tó sanwó school ọmọ márùn, ẹ sì ní kó máa sanwó ilé, kí ẹni tó ní ọmọ lọ máa sùn ní bùjẹ ẹran. Báwo lẹ ṣe yàkà báyìí? Èèyàn máa ṣiṣẹ́ á jẹ́ báńkà àgbà. Tẹ bá dẹ̀ ń bímọ yẹn, ẹ máa gbọ́ bẹ́rẹ̀ lọmọdé ń bímọ ẹ̀, èyí tí ń bá bí ló máa wọnú yàrá mi. Wẹ́rẹ́ lọmọdé ń bímọ ẹ̀, èyí tí ń bá bí ló máa wọnú yàrá mi. Ẹ̀ dẹ̀ ní tẹ́ńkọ̀bọ̀, ẹ̀ ní tẹ́ńkọ̀bọ̀ tẹ́ ẹ fẹ́ fi ran ọkọ lọ́wọ́. Ẹ̀ ní ẹ́pìnì tẹ́ ẹ fẹ́ fi ran ọkọ lọ́wọ́. Òun ó bá ẹ tí ò bá jẹ́ bẹ́ẹ̀, èèyàn ló máa san owó ọmọ school márùn-ún, ẹ tún ní ilé tó máa gbé ńkọ́, kó lọ máa sùn ní gbùjẹ ẹran.
Ìkà ni yín. Ẹ lọ wá obìnrin. Ẹ̀yin ọkùnrin, ẹ jẹ́ kó rí yín pé, ẹ jẹ́ kí orí yín pé. Tẹ́ ẹ bá ti fẹ́ ìyàwó sìn, ẹ máa jókòó jọ máa sọ pé iye ọmọ tí mo fẹ́ bí leléyìí. Lọ ṣe family planning after tó o bá ti bí eléyìí tán. Tó o bá ti, iye ọmọ tí mo fẹ́ bí leléyìí, iye tí mo dẹ̀ fẹ́ tọ́ leléyìí, iye ọmọ tí mo fẹ́ bẹ́ẹ̀ tọ́ leléyìí, tí mo fẹ́ bí tágbára mi ká. Tó o bá ti do any extra tó o bá ní, ìwọ ló máa dá tọ́. Ẹjọ́ máa ṣe agreement yẹn nísìnyí. Àìjẹ́ bí ayé yín máa máa polúkúmuṣó, máa máa bàjẹ́ ni. Ẹni tó bá fẹ́ sunkún kó sunkún, mi ò ń ṣẹgbẹ́ yín. Honestly, èmi ò sí nínú ẹ wá sanwó school ọmọ, mi sí ń bẹ̀. Mi sí nínú ẹ wá sanwó ilé fún mi, mi sí ń bẹ̀. Mi sí nínú ẹ̀jẹ̀ fún mi lówó oúnjẹ. Mo ti wo kí tó dèlú yìí ni mo ti kọjá yẹn. Ọlọ́run mi ìrírú ẹ̀rí, ọlẹ́dàá mi má jẹ́ n rí. Èmi ò rírú ẹ̀rí, ẹlẹ́dàá mi má jẹ́ kí n rí. Ẹjọ́ máa jókòó máa dúnàdúrà, èyí ọmọ tí mo fẹ́ bí leléyìí, èyí tí agbára mi kárèé. Tó bá ti bí jù yẹn lọ, tó bá ti bí jù yẹn lọ, ìwọ ló máa gbé yìí tó kù. Tágbára ẹ bá dẹ̀ ti ká ètò ká, kò bá wàá wù ẹ kó wá tún wá lọ fẹ́ yàwó mi, kò tún ní òkè wàhálà tí ẹni kò ní bẹ́ẹ̀ gbé. Bọ̀ iye ọmọ tí mo fẹ́ bí pẹ̀lú ẹ ta fẹ́ bí leléyìí, agbára mi ò kájú eléyìí. Bóbìnrin kan bá fi pé bóyá èèyàn kan lọ tiẹ̀ pé ẹ jẹ́ ya máa bímọ fún, máa bímọ fún, tó bá bímọ fún á lè rójú ráyè lọ ṣe níta. Ó bímọ fún ara ẹni pẹ̀tẹ̀kẹ́tẹ̀ fẹ̀kọ̀tẹ́lẹ̀ náà, ẹ̀yin lẹ ń jèrè ọmọ, ẹ̀yin lẹ ń jèrè ọmọ, ẹ̀yin ni, ẹ̀yin ni. Ẹgbọ́n nǹkan tí Mr. Fáyọ̀ ṣe yẹn, ẹ̀yin rí skin, ẹ̀yin rí bí ẹni tí stress ti ba ayé ẹ̀ jẹ́. Ó ní ẹlẹ́ni dẹ̀ kúkú wá síta, ó wá sọ, ó lẹ́gbọ́n nǹkan ló fún òun ní owó tóun fi gòkè. Tó bá jẹ́ wípé ó bá jẹ́ pé ìwà tẹ́yìn ń wù ní ayé máa yẹn á ti bàjẹ́ pẹ̀lú ìyàwó márùn, ọmọ méje. Àwọn ọmọ ẹ̀ tẹ́mi dẹ̀ rí yẹn, mi ìráwọ̀ ìyà lára wọn kẹ́ ẹ kó sì dànù. Ẹ̀yin ọkùnrin, ẹ ti rí pé èrè àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin yóò fẹ́ pòròpórò yín dénú. Ìra wọn ò fẹ́ pòròpórò yín dénú. Ẹ máa dúnàdúrà iye ọmọ tẹ́ ẹ fẹ́ bí. Tó bá ti jù bẹ́ẹ̀ yẹn lọ, bó bá ní pé kinní kan, nígbà téèyàn bá sanwó ilé ilé tó sanwó skul ọmọ márùn, mẹ́fà, mẹ́jọ, tẹ̀tún béèrè owó ilé lọ́wọ́ ẹ̀, ẹ lọ sùn sí ibùjẹ ẹran. Àgbo màálù nísìn, wọ́n ti ń níná, ti ń lómi ń bẹ̀. Ẹ kàn ní kó bá yín yọ yàrá kékeré ń bẹ̀. Ẹ yé ẹ má pa àwọn kinní. Ẹ ọ̀pọ̀lọpọ̀ yín fẹ́ kó máa mú aṣọ lọ bá wọn lórí títì, lórí bus stop. Ẹ fẹ́ kí wọ́n ṣoríire, ẹ fẹ́ kí wọ́n níláárí. Ẹ máa ṣe women supporting women. Èmi ò ní bá yín ṣe yẹn nítorí ẹ kò sí nǹkan tẹ́ lè ṣe fẹ́mi. Èmi Ọlọ́run nìkan ló lè bì mí ṣubú. Ìṣubú mi ò sí lọ́wọ́ anybody. Honestly, ìṣubú mi kò sí lọ́wọ́ anybody. Láti ilẹ̀ mi, èmi fúnra mi láti ilẹ̀ mi ni mo ti wò pé individual ni mi, mo dá wáyé ni. I'm an entity, mo dá wálé ayé ni. Mi téyàn anything táwọn èèyàn bá fún mi, additional ló máa jẹ́. Kò ń ṣe wípé mo máa expect anything from anyone. Ẹ wo kíní tí mo ní mi ò ṣe yìí, kíní Islam yìí, kíní àwẹ̀ yìí, níwájú Ọlọ́run àti èèyàn. Mo ń bọ̀, ẹ jẹ́ ń pọ́ ọmọ mi pé kó bá mi kó nǹkan tán kó fún mi lánàá wá. Ṣé àwọn kan mo ní mi ṣe ní Nàìjíríà, mo ṣe níbí. Tó bá jẹ́ ẹ̀yin ni, èpè lẹ́ máa fi sìn mí. Ẹ wò ó, kíní Ramadan tí mo ṣe, tí mo give, ẹ wò, thank you card àwọn tí mo fún náà send mi pẹ̀lú a box of chocolate àti kíní. Ẹ wò, tẹ bá kà dáadáa, kẹ́ ka dáadáa, kẹ́ ka nǹkan tó wà níbẹ̀ pé Ramadan kìíní náà fi sọ thank you card fún mi. Bí mi tiẹ̀ ṣe nílé, mo ṣe níbí. Ṣẹ́ ti rí mi kàn pariwo ẹ ní ṣẹ́ rí? Ramadan ò tí pé, kò ì pé márùn o náà send àwọn tí wọ́n mọ iyì ẹ̀. Ẹ wo káàdì tí wọ́n send sí mi, thank you card ó ní, àti box of chocolate. Wọ́n fún mi ní box of chocolate, wọ́n dẹ̀ fún mi ní a box of green tea ni wọ́n fún mi. Èmi ti kúrò nínú nǹkan tí mò ń sọ ni pé ẹ jẹ́ ká ṣe nǹkan kó right. Kò ṣe pé kí obìnrin kan wá dúró, ẹ ń ṣe bẹ́ẹ̀ ni wípé ọkùnrin Ọlọ́run rán wọn wálé ayé kó wá jẹ́ ẹrú yín.
Ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé Ọlọ́run dídì rán wọn wálé ayé kó wá bá yín ru ẹrù ẹ̀ṣẹ̀. Jésù ló ru ẹrù aráyé, kò ní kọkùnrin ru ẹrù anybody. Ẹrù ẹ̀ṣẹ̀ aráyé ni Jésù wá rù. Kò ń ṣe ọkùnrin ló yẹ kó máa ru ẹrù ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń sọ, ẹ̀ ń sọ bẹ́ẹ̀ ni pé wọ́n rán wọn wá pé kí wọ́n wá ru ẹ̀ṣẹ̀ yín ni. Wọ́n ò rán wọn wá kó wá jẹ́ alábàárù fún ẹni obìnrin kan. Fúnra ara ẹ, tó bá ti ń dàgbà, má fi sínú ọpọlọ ẹ pé obìnrin ọkùnrin ló máa bẹ́ ẹ tọ́mọ. Tó bá ti ń dàgbà, má fi sínú ọpọlọ ẹ pé ọkùnrin ló máa bẹ́ ẹ sanwó ilé. Tó bá ti ń dàgbà, má fi sínú ọpọlọ ẹ pé ọkùnrin ló máa bẹ́ ẹ gbọ́ bùkátà. Tó bá gbọ́, jẹ́ kó di pé ó addition ni. Tí ò bá dẹ̀ gbọ́, fílẹ̀ pẹ̀lú Ọlọ́run ẹ̀, kó lọ jíṣẹ́ owó ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ẹ̀. Eléyìí ní, "Sister, please tell those men to use condom." Ìwọ tó o bá fẹ́ bímọ ju iye tí ọkùnrin sọ fún ẹ, ìwọ fún ní condom kò lò, nítorí àsìkò tí ọkùnrin bá fẹ́ da omi ra, tí wọ́n bá fẹ́ yọ omi lóko wọn, kò kí ń easy láti wọn kí ń lè yọ fà á yọ. So tẹ bá ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní dóra yín, tó ọkùnrin dẹ̀ ti sọ fún ẹ wípé ọmọ méjì lòun fẹ́, tó o dẹ̀ mọ̀ pé ẹlẹ́dẹ̀ lára ẹ, tó o bá jẹ́ ìyàwó alálùbáríkà, lọ ṣe family planning débi tó bá dà sí, kò ní doyún. Lọ gba abẹ́rẹ́, lọ ṣe family planning, lọ lo coil. Tó o bá dẹ̀ mọ̀, tó o bá lè ṣe family planning, ìwọ ni kó o mú condom kó o nà sí pé gbà, ìwọ ló sọ pé ò fẹ́ ju ọmọ méjì lọ, adẹ̀fẹ́ dóra wa, ó yá, gba condom. Ìwọ obìnrin ni kó lọ ṣe family planning. Ẹ má máa torí ẹ máa ń sọ pé ẹ ṣe bó dómi, ṣé kò mọ̀ pé òun ò fẹ́ bọ́ ọmọ kó tó dóbò ni? Kò ṣeé fàáyọ tọkùnrin bá ti dójú ẹ̀ tán, kò ṣeé fàáyọ. Lọ ṣe family planning, lọ gba abẹ́rẹ́, lọ gba abẹ́rẹ́. Ọkùnrin ò kí ń ṣe Jésù. Jésù ló ru ẹrù ẹ̀ṣẹ̀ aráyé. Jésù ló kú fún èèyàn lórí igi àgbélébùú. Bọ́kùnrin bá fẹ́, kò mí ìpò ti di Jésù, kò mí ìpò láti bẹ́ ẹrù ẹ. Ọkùnrin ò kí ń ṣe alábàárù. Jésù ni alábàárù fún àwọn ènìyàn. Òun ni Ọlọ́run fi ṣètùtù fún àwọn ènìyàn. Ọkùnrin ó ti wá lára àwọn tí Jésù kú fún, lára wọn ni ọkùnrin wà. Ẹ má bàyè wọn jẹ́, ẹ má pa wọn lẹ́ẹ̀mejì, ẹ má sọ wọ́n di Jésù kejì, ẹ má sọ wọ́n di Jésù kejì. Kí ló dé? Èèyàn ló máa sanwó skul ọmọ márùn, ẹni ẹlẹ́wọ́ ilé ńkọ́? Owó ilé, kó lọ sùn ní bùjẹran, kó lọ sùn ní bùjẹran. Ẹ má sọ wọ́n di Jésù kejì. Jésù ló wá kẹ́sẹ̀ aráyé lọ. Jésù ní alábàárù àwọn ènìyàn, kì í ṣe ọkùnrin. Lára àwọn tí Jésù jẹ́ alábàárù fún, lára wọn ni ọkùnrin wà, kì í ṣe obìnrin nìkan. Tí Bíbélì bá sọ wípé kó máa tọ́ ẹ, kí ọkùnrin kó máa ṣiṣẹ́ fún ara ẹ̀, Bíbélì gan ò mọ̀ pé ayé máa bàjẹ́ báyìí. Tó bá mọ̀ wípé ayé máa di báyìí, pàǹpàlà bò lọ yà, wọn ò ní kọ Bíbélì yẹn bẹ́ẹ̀. Wọn á ti jọ kọ́ pé àtiwọ́ àtọkùnrin ẹjọ́ máa ṣe kẹjọ máa jẹ́ ní o. Bẹ̀ wọ́n rò bóyá bí ayé ṣe rí nígbà Édẹ́nì tí wọ́n ń ká èso lórí igi. Wọn ò mọ̀ pé nísìn bó bá fi èso sórí igi gan, àtiwọ́ tó lọ gbàtẹ̀so, wọn á ká ẹ pọ̀. Ayé ìgbà yẹn ni Bíbélì sọ. Bíbélì kò sọ ayé ìsìn. Bíbélì ò sọ ayé ìsìn. Ayé ìgbà yẹn wọ́n bá wọ táyà. Ayé ìgbà yẹn wọ́n ń ṣe fùrọ̀, wọ́n ń ṣọmú. So ó ṣeé ṣe kó jẹ́ pé ìdí pẹlẹbẹ tó bá máa rìn sí rìn ìgbọ̀nwọ́ 6, ó lè rí ìdí pẹlẹbẹ bí oríṣiríṣi 10. Bọ̀ nísìn, ádì ló máa fi rí ìdí pẹlẹbẹ. Gbogbo fùrọ̀ náà ti ṣe, náà ti fá ọ̀rá nínú ọmú, náà ti kó sí fùrọ̀. So ayé ìgbà tí Jésù, tí Bíbélì sọ yẹn, àwọn èèyàn ò tí ì gbọ́n ju pé kí wọ́n ṣèdí kan ṣe fùrọ̀. Àwọn èèyàn ò tí ì gbọ́ pé kí wọ́n lọ sí káyámátá sóbò. Ayé ìsìn, o ò lè sọ pé nítorí pé tọkùnrin bá máa kó má bàa ṣe fàájì ńta, kó wá fọmọ balẹ̀ ayé ẹ̀jẹ̀. Ayé ìgbà yẹn, ọmọ ń ba ayé èèyàn jẹ́, ọmọ ń ba ayé èèyàn jẹ́ sí owó skul nísìnyí, ó lè ba ìgbésí ayé èèyàn jẹ́. Ẹ lọ máa ṣe family planning. Tó o bá ti fẹ́ marry, marry ilé ọkọ bíi pé Jésù ti di alábàárò, alábàárù ti dé, ó fẹ́ bá mi gbẹ́rù gbọ́ bùkátà ayé mi. Jésù ló ń báyàn gbọ́ bùkátà. Tó bá ti ń lọ ilé ọkọ, lọ sílé ọkọ wípé èmi náà ń lọ bá wọn ṣàbíamọ, mò ń lọ ṣèyá ọmọ, mò ń lọ ṣaya ọkọ, mò ń lọ jẹ́ olùrànlọ́wọ́ fún ọkọ. Má lọ bí ìgbà tá a bá ní pé Jésù ti dé tó fẹ́ bá mi gbé fùrọ̀, àmì tó fẹ́ bá mi gbé bùkátà ilé ayé mi. Torí tí ò bá ń ṣe yẹn ni Ẹ ní máa wá, kò sanwó ilé, kò sanwó oúnjẹ, kò sanwó school, kò fọmọ lówó oúnjẹ, kò fọmọ lówó ilé, kò fọmọ lówó school. Tó bá jẹ́ nítọ́tọ́ ti bí ni bàbá ẹ̀ ti kú ńkọ́, ṣé ò ní tọ́jú ọmọ yẹn? Ẹ tó bàbá bá ti lóun ò tọ́jú ọmọ, ìwọ ṣe ní òkú ayé, ṣe bóun ló máa jìyà ẹ̀. Ìwọ ṣe ní òkú ayé, kò tíwọ náà bá dúró déédéé gan, wọ́n á máa fowó bẹ̀ ẹ́ ni. Honestly, wọ́n á máa fi owó bẹ̀ ẹ́ ni. Kí ló dé? Kí ló ṣe yín? Mr. Fayose ń sọ pé táwọn bá ti fẹ́ do the thing, oṣù free. Àwọn ọ̀rọ̀ yẹn, báwo ló ṣe rí létí ẹ̀yin obìnrin? Ṣé wọ́n láti promise yín lówó kan tó do yín? Ṣé wọ́n láti ní nǹkan kan tó máa fún yín in return tó bá do yín tán? Kí lẹ fi yàtọ̀ sáṣẹ́wó? Tẹ́mi bá rókó tó bá dúró re, tí mo gbádùn ọkùnrin yẹn gan, màá fowó mi do, màá fowó mi invite ẹ̀. Bó ṣe yẹ kó rí nìyẹn. Kì í ṣe pé bóyá kẹ máa expect, kẹ máa anticipate, kẹ máa expect returns fún tó bá ti do yín. Why tẹ ṣe rí bẹ́ẹ̀? Báwo lára yín ṣe feel? Báwo lẹ ṣe feel nínú ara yín? Báwo lẹ ṣe máa feel pé ẹ wọ́n ń do yín, wọ́n ń fún yín ní nǹkan? Gbogbo àwọn tó ti ṣe nǹkan fún mi láyé, even of ẹ̀gbọ́n Mr. Fayose yìí, Mr. former governor, ẹni tí mo mọ̀ dáadáa ni wọ́n, tí mò ń gbé dáadáa, tí mò ń gbé dáadáa. Kò sí governor náà tó máa fún wa ní nǹkan tó bá fẹ́ bọ́lẹ̀. Kò sí governor náà nínú gbogbo àwọn tí mo bá ṣiṣẹ́ tó fún mi ní nǹkan tó máa náà àwọn rí pátá mi rí bí wọ́n ṣe lówó wọn tó, wọ́n dẹ̀ ń fún mi ní nǹkan. Tí n bá fẹ́ ṣe album launch, wọ́n fún mi ní nǹkan. Mi ò rìn rí ẹ̀, mi ò dẹ̀ gbéra mi nígbè pé dómi kó fún mi lówó. Ẹ̀gbọ́n Mr. Fayose yìí, wọ́n máa fún wa ní nǹkan tó bá gbé wọn. Ṣé Yomi Fayose àbí kí lorúkọ wọn náà? Wọ́n máa fún wa ní nǹkan. Ẹ̀gbọ́n wọn, governor, former governor of Ekiti State, tá a bá gbé wọn, gbogbo wọn ní Akpabio, ìyẹn tó bá ti ìjọ tó bá ti gbé Akpabio báyìí, wo ayé ẹ̀dá nìyẹn. But wọn ò ní kọnu sí ẹ pé àwọn fẹ́ fẹ́ ẹ bó bá ṣe rìn ní. Mi wàá mọ̀ bóyá nínú àwa tó kù, bóyá wọ́n ń dó wọn ò bẹ mí. Ẹ lọ bèrè mi. Wáyé tẹ ṣe máa ní àwọn fún wọn máa fi ilé gba pátá nídìí yín, mọ́tò gba pátá nídìí obìnrin. Ayé òun obìnrin míì ti bàjẹ́. Kàkà bẹ́ẹ̀, máa kúkú lọ mú ilé sí hòtẹ́ẹ̀lì, máa lọ ṣe aṣẹ́wó. Tó o tiẹ̀ lè fowó lọ̀ mí, tó bá dómi tán, ìbànújẹ́ ló máa jẹ́ fún mi, honestly, because màá wora mi pé mo ti daṣẹ́wó, ìbànújẹ́ ni. Mi dẹ̀ ní tẹ̀lé ẹ láyé nítorí nǹkan tí mo lè gbà lọ́wọ́ ẹ láyé. Mi ní tẹ̀lé ẹ láyé láyé. Bí mo ṣe ń sọ, ìmọ̀ ń fẹ́ máa sunkún. Mi ní tẹ̀lé ẹ láyé láyé nítorí nǹkan tí mo lè gbà lọ́wọ́ ẹ lọ́kùnrin. Kàkà bẹ́ẹ̀, mo lè fi owó mi, tí bá nífẹ̀ẹ́, mo lè ta ilé ìyá mi kí n fún ẹ, bọ́ mi ò ní gba ẹ̀sùn nítorí owó tó máa fún mi láyé. Torí ẹ̀ lè ṣe rí story mi, ẹ rí history mi, ẹ rí nǹkan kan sọ nípa mi. Torí tó bá jẹ́ pé ẹni tó ti yànjì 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 káàkiri ni, ẹ ti ka bí ọkùnrin mẹ́fà tó ti dó mi nítorí owó. Bí mo ṣe rí at over 50, tí ò ń ṣe early 50, ẹ wo bí mo ṣe rí, kẹ́ lè imagine bí mo ṣe máa rí ní 60, ní sisi. Ẹ lè imagine bí mo ṣe máa rí ní sisi. Kẹ má dẹ̀ rí history pé èèyàn kan á gbé mi lọ síbì kan, bàbá mi tún ní hotel. Kẹ má ní history pé èèyàn kan wá ń do, èèyàn kan ń do níbí, do lọ́hùn, nítorí èmi ò ní ta òbò tèmi nítorí nǹkan kí nǹkan tó bá máa fún mi. I rather give myself to you free tí n bá love ẹ. Èmi ò ń worship owó, torí pé ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí. Mo ti mọ̀ wípé iṣẹ́ lèèyàn fi ń jàre ìṣẹ́. Mo mọ̀ pé èèyàn máa ń ṣiṣẹ́ kó fi jàre ìṣẹ́ ni. Mo dẹ̀ mọ̀ pé owó tó o bá fi òbò gbà ò lè tọ́jọ́. Màá dẹ̀ máa rí àwọn èèyàn míì with abandoned impunity. Màá máa rí àwọn èèyàn míì with their shoulders high. Màá máa rí àwọn èèyàn míì with pride. Wọ́n á dẹ̀ máa sọ pé, "Ah, kíláàsì ni kò fi obìnrin ẹ, kíláàsì ni kò kí o bu ẹ wà monetize, kó lè rówó gbà pẹ̀lú òbí." Olórí burúkú nìyí, ẹ ń tìyàn lójú, àṣìèrè nìyí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń rò bẹ́ẹ̀, ẹ̀ ń bàyàn nínú jẹ́, wèrè nìyí tẹ́ ẹ̀ ń rò pé obìnrin láti ta òbú ẹ̀ nítorí owó. Olórí burúkú nìyí. Tẹ́ ń eulogize irú nǹkan báyẹn, tẹ́ ń gbà wọlé wípé, "Ah yes, big girl ni," kóbìnrin kó fi òbú ẹ̀ gba owó in return. Olórí burúkú nìyí. Gbogbo ẹnu ni mo fi sọ. Pé ó láti ta òbú ẹ̀ torí owó. Màá fún èèyàn ló bò mí láìsí kọ́bọ̀ tí n bá love ẹ.
Tún fi owó mi lé. Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́, òun náà ló ṣe máa ń fà tẹ fi máa ní ẹnu láti máa sọ pé kò tọ́jú ẹ̀, kò sanwó oúnjẹ, kò sanwó school, kò sanwó ilé, kò wà responsible. Ó ń pẹ́ kó tó má wà responsible. Nbí èmi ni mo lọ ọmọ mi, nbí nǹkan tí mo lè bí ni mo bí, nbí tó bá dọjọ́ iwájú wọn ní fi mílẹ̀ kan wá tọ́jú ìwọ tó tọ́jú wọn. Èwo làbọ̀rọ̀ máa sunkún pé ò tọ́jú, ò tọ́jú ilé, ò tán. Ó ń pẹ́ kó tó má tọ́jú ilé, ó ń pẹ́ kó má tọ́jú ọmọ. Èmi gò gbàdúrà kó tọ́jú ọmọ torí mo fi kí n lè bá dájèrè ọmọ mi. Gbàdúrà kó tọ́jú ẹ̀, so má tọ́jú ẹ̀. Èwo làbúrà máa sunkún kò tọ́jú ọmọ? Ṣáà máa tọ́jú ọmọ o, ẹ máa fọmọ lówó jẹ o, kò wà responsible tí ò bá ti tọ́jú. Ó ń pẹ́ kó tó má tọ́jú ọmọ. Ẹ lọ gbájúmọ́ ṣe ayé yín. Ọkùnrin ò kí ṣe Jésù. Jésù ló kẹ́ṣẹ̀ aráyé lọ. Jésù ló wá kú fún ẹ̀ṣẹ̀ aráyé. Jésù lálábàárù àwọn ènìyàn. Ọkùnrin ò ń ṣe alábàárù. Tó bá fún ẹ, alihamdulilayi, jẹ́ kó jẹ́ additional income fún ẹ. Tí ò bá fún ẹ, káwọ́ ẹ sókè, kó dẹ̀ gbé, kó mú kòlòbó òróró ẹ, kó fọ́, kó wá gbé, kó mú oṣù káàárù ẹ, kó oṣù, kó gbé sórí, kó pàǹtẹ̀tẹ̀ ayé ẹ débi tẹ́ pé wàá sọ́ ṣòkòtò ẹ, wàá tọ́ àwọn ọmọ ẹ. Lọ́ọ̀ má jẹ́ ẹ kí ní tìjú ìtọ́jú ọmọ ẹ. Tó bá ti sanwó school, ó yẹ kó sanwó ilé. Ẹ pa wọ́n gbà yẹn, ẹ sọ wọ́n di àgùntàn kó sanwó ilé. Ẹni tó ń gba 50,000 tó ti sanwó school, tó struggle sanwó school, kó tún sanwó ilé, níbo ni kó ti rí? Tó o bá ti ọkọ ẹ ò bá ti jẹ national cake, tí ò bá ti jẹ national cake, tí ọkọ ẹ ò jẹ national cake, tí ò kì í ṣe politician, kò lè sanwó ilé, sanwó school. Sanwó school kó sanwó, kí wọ́n sanwó ilé, àbí kí wọ́n sanwó ilé kóun sanwó school. Ó kò lè sanwó ilé, sanwó school. Ẹ má pa wọ́n dànù, wọ́n ń ṣalábàárù. Jésù lálábàárù aráyé. Òun ni ó wá jìyà fún ẹ̀ṣẹ̀ aráyé. Ọkùnrin ò wá jìṣẹ́ fún ẹ̀ṣẹ̀ aráyé. Asanwó ilé, asanwó school, ẹ̀ tún ní kó mówó oúnjẹ wá. Ṣé wọ́n ṣépè fún yín ni? Ṣé wọ́n ṣépè fún yín ni? Tó bá ní lọ́wọ́ tó surplus, fine. Ṣéyàn kan àní ẹ lọ ojú òun tì yín ṣá, kéèyàn kan máa sọ fún irú Tiwa Savage pé kí ọmọ ẹ, kí ọkọ ẹ wá sanwó school, kó sanwó ilé. Ẹ̀yin ò tiẹ̀ kí aspire kẹ́ strive láti gòkè. Kémi wá máa sunkún pé ọkùnrin kan ò sanwó school láti ilé mi, ò ń sunkún òṣì. Ẹ má ní ẹ torí ó wà lábúrò. Àwọn tó mọ̀ mí mọ̀ mí, mi ò ń sunkún orí burúkú láti ilé. Bó fún mi fine, bó fún mi ní àwọn òṣì nínú obìnrin tó ń béèrè owó oorun àbówó aṣọ lọ́wọ́ ọkọ. Ọlọ́run má jẹ́ mi ṣe rí, mi ṣe rí. Tó bá fún mi, ó fún mi ní. Ọkùnrin kò dẹ̀ ní fún mi ní. Tó bá fún mi ní 20,000, máa make sure pé oúnjẹ tó wà nílé ó kọjá 200,000. Àwọn tó mọ̀ mí, wọ́n mọ̀ mí. Ẹ lọ bèrè mi lọ́wọ́ wọn, ẹ lọ wá story mi. Bó bá fún mi ní 30,000, máa make sure wípé oúnjẹ tó máa jẹ. Mo ń bọ̀, ẹ jẹ́ fi nǹkan tí mo dì ní àwẹ̀ yìí, bó tiẹ̀ jẹ́ pé first time tí máa ṣe rí, tí máa ṣe níbí báyìí ni, ẹ jẹ́ fi nǹkan tí mo dì wọ̀nyí. Hmm? Eh? Kí ni mo ṣe? Má bínú. Nǹkan tí mo ní wọ́n fún mi lọ́fíìsì, àwọn tí mo ṣe àwẹ̀ fún, ẹ wò, wọ́n fún mi lélẹ̀, wọ́n fún mi ní this box of chocolate àtẹlẹ̀. Nǹkan tí mo dì lọ́dún yìí, tí mo dì fún wọn for the first time tí máa ṣe ní bíbá èrè, tí mi mọ nǹkan tó yẹ kí n ṣe, tí mo dì fún each person, ó ní tẹ́tírí tí mo dì. Àwọn méjì tó kù máa, ẹ wò, nǹkan tí mo dì fún wọn lọ́dún yìí fáwẹ̀ òun lélẹ̀. Tẹ́tírí tí mo dì fún àwẹ̀ ọdún yìí fáwọn èèyàn òun ni. Mo sọ pé mi ò ṣe ní Naija mọ́. Ṣé mo kí mo sọ pé mi ò ní ṣe ní Naija? Èyí tí mo ṣe ń bìbá èrè òní. Nǹkan tí mo fún each person òun ni. Òun ni tuna lélẹ̀.
Ṣúgà rè bá rí tabarẹ̀yàn tó ń gbàwẹ̀ níbí báyìí tó lè kọ sí mi tó ní ìdí ẹ̀, mo sì ní tó sì pọ̀ dáadáa tí mo dì lọ́dún yìí nì tí mo ṣe dì í lélẹ̀, bí mo ṣe gbé lọ, mi believe láyé mi pé wọ́n lè ṣe nǹkan tó fún mi nì. Ó jọ mi, wọ́n bọ́ ṣe wọ́n rí mi lórí tébù, wọ́n kàn lọ kọ́, wọ́n dẹ̀ gbé sí ibi tí mo ti máa rí. Bí mo ṣe rí báyìí, mo bú sẹ́kùn ni, torí mi ò gbarú ẹ̀rí àfi káwọn èèyàn mi nílé kan ṣépè fún mi. Tó bá di time tó bá ti ní opportunity láti gbé mi ṣépè báyìí, wọn ò ní rántí, wọn máa bẹ̀rẹ̀ sí ní ṣépè fún mi ni. Ṣé ti rí? Thank you. Nǹkan tí mo gbà rí, mi ti ẹ̀ expect ẹ̀, mi expect ẹ̀, mi àníyàn mi ò sọ pé kí wọ́n fún mi anything, but at least mo gba thank you. But opportunity tàwọn ará ilé mi bá ti yá báyìí, wọ́n máa pa pọ̀ mọ́ ọ̀tá, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní gbé mi ṣépè. Mo à ní rí ẹnìkan tó máa ní, "Ah ah, ẹ má ṣe báyìí, ẹ ti rántí iṣẹ́ rere tọmọbìnrin yìí ṣe." Irọ́ o, wọ́n máa bọ́ síta, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní gbé mi ṣépè ní orí mi, ẹlẹ́dàá mi. Wọ́n ní téèyàn bá máa ṣe nǹkan á ṣe fáwọn tó Ọlọ́run gan sì règùn, Ọlọ́run gan fẹ́ ká more ló ṣe máa ní ẹni tó bá dúpẹ́ orí àná á rí mi gbà. Èpè lẹ́yìn máa gbé mi ṣẹ́. Ẹ wo nǹkan tó fi bless mi. Mi ò expect ẹ pẹ̀lú thank you card. Tí bá ní pé mi ò ṣe, kì í ṣe pé mi ò ṣe ra thank you card tó fún mi ni àti box of chocolate àtẹlẹ tó fún mi. Ẹ̀yin àì máa jókòó, ẹ máa béèrè ẹ jọ. Me, I know you way back, Mushin. You are very industrious. God bless you. Afẹ́jẹ afẹ́ ọkùnrin ló máa sanwó ilé, ọkùnrin ló máa sanwó. Ọkùnrin táyé ẹ bá ti fẹ́ bàjẹ́, tó bá ní agbára ẹ̀ tó ń jẹ national cake ní Nigeria of today, o lè sanwó school, kò sanwó ilé. Bẹ̀ tí o bá ti ní agbára ẹ̀, jẹ́ kó ìyàwó ẹ̀ lọ ṣiṣẹ́. Tó o bá ti ń sanwó school, kéèyàn kan máa sanwó ilé ni. Ẹ lè ní kí wọ́n má láṣọ méjì lọ́rùn. Ẹ lè ní pé kí wọ́n pasán láyé nítorí pé wọ́n ti fóbìnrin. Ẹ lè ní wípé nítorí pé wọ́n dẹ̀ ti fóbìnrin kí ìgbésí ayé wọn bàjẹ́, kó má ní breathing space, kó ní hypertension, kó kúkú oró. Tọkùnrin bá ní agbára ẹ̀, kó ṣe. But tí ò bá sí agbára ẹ̀, ẹ má tì wọ́n lọ sí oko gbèsè. Ẹ má tì wọ́n lọ, kẹ́ tì wọ́n lọ kọ́ lọ máa mú aṣọ pàdé wọn ní Mushin àbí olóòṣà. Ẹ má tì wọ́n lọ kọ́ lọ máa dá oko àdídòru. Èyí tó bá fẹ́ sunkún nù yín, ẹ sunkún o. Èmi ò ní gbéṣù anybody. Ẹnu mi, mo dẹ̀ wà intelligent enough láti lè fi sọ̀rọ̀. Ẹ̀yin lẹ máa gbéṣù tèmi. Kò dẹ̀ tí ìyá mi ni. Ibi tó bá ti rí picture mi, mo ní right manager, máa máa yọ dìgà. Even lórúkọ mi Yínká TNT lásán, mo ó wà trademark, máa máa yọ bí jìgá ni. Mi ò kọ, Ọlọ́run ò fi kà sí mi nínú, mi ò mọ̀ ká ṣe, mi ò mọ bí ṣe. But tèmi bá jẹ́ ẹ̀dá bíi tiyín, ntẹ́mi máa ntẹ́ èyí tó yẹ kémi ṣe fún yín lẹ́yìn máa ṣe fèmí ló yẹ kí n ṣe. So ẹ fi wọ́n sílẹ̀. Ẹni tó bá bímọ márùn, tó bá ti sanwó skul ọmọ márùn, ìyàwó ni kó lọ máa wá owó ilé. Yes, àfi tó bá lágbára ẹ o, ṣé o, but don't stress yourself. Jésù ló stress ara ẹ lórí ẹ̀ṣẹ̀ aráyé. Ọkùnrin kan ò kì í ṣe Jésù. Jésù náà gún lọ́kọ̀ lẹ́gbẹ̀ẹ́. Jésù náà kọ ìṣómọ́ lọ́wọ́ lẹ́sẹ̀. Jésù náà dé ní adé ẹ̀gún. Tí wọ́n bá dẹ̀ decide láti jẹ́ Jésù ẹlẹ́ẹ̀kejì ńgbà yẹn, kó o bá yí ara ẹ̀ jẹ́. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Máa wá ṣe matchmaking bóyá over the weekend. Èmi ò ní kẹ́ má sunkún o. Kò sí Jésù kankan nínú àwọn ọkùnrin. Èyí tó bá ti jẹ́ Jésù nù yín, òun ni kó ru gbogbo bùkátà obìnrin. Ṣùgbọ́n tó bá ti mọ̀ pé ò kì í ṣe Jésù, yín tágbára ẹ̀ bá gbé ni kò ṣe. Ẹni tó bá ọmọ lè má mọ̀ ẹ́ lọ́jọ́ iwájú, kó dẹ̀ tó mọ̀ ẹ́ á mọ̀ ya ẹ̀. Ó ní láti lówó fàájì. Má jẹ́ kán ba yí ẹ̀ jẹ́ torí stress inú ilé ṣe ń gbóná. O ò lè sọ pé ò ní lówó fàájì tó máa fi dóbò ń ta o. Ó dàrọ̀.